Ẹ̀yin bọ́bọ̀.
Babe, oúnjẹ ti ready o, so òun nìyẹn.
Ọmọ ayé ti ń jẹ ni.
Ti gbé kalẹ̀.
Okay.
And again, kò sáwọn oúnjẹ mọ́ nílé, so màá ní láti lọ sọ́jà.
Ah, kò sóúnjẹ mọ́ nílé kẹ̀?
Kò sóúnjẹ. Oh.
Báwo lẹ ṣe?
Oh, popsi mi. Daddy ń flash mi níṣẹ́, jẹ́ n pè wọ́n padà.
Ṣé kò sí?
Mi mọ́ ó, jẹ́ n pè wọ́n padà náà, kí ni mọ́.
Ẹ wo Evangelist Black Kamaru yìí.
Hello sir. Ah.
Má bàa bọ̀.
Ẹ ní káàdì kẹ̀?
Àrí.
Èmi náà dẹ̀ wá ní owó kankan lákàntì bàbá, ẹ má worry, màá sọ fọ́kàn mi, máa bá yín ṣe.
Are you playing?
No, màá sọ fún sínsìnsìn, máa bá yín ṣe, má worry.
What type of playing is this?
All right, all right, sir. Yes, sir. Babe.
This is playing.
Ah, daddy mi ló pè mí. Ó ṣàìpé wọ́n flash mi lẹ́ẹ̀kan.
Ẹ.
Ẹ so wọ́n ní káàdì, jọ sáyé bá wọn ṣe káàdì kan.
Ok, fún daddy àbí?
Ẹ fún daddy. Ó ṣe ọkọ mi.
N sáré bá wọn rà.
Ọlọ́run ti gbà fún mi, mò ń já yín ni.
Mo ti send ẹ.
Ó send ẹ, ó yá, jẹ́ n confirm.
Pray for grace.
Hello sir. Ah, Ọlọ́run ti bá yín ṣe o.
Mo tún bí ìbejì.
Ẹ ti rí.
Ẹ máa wo bí wàhálà wà o.
Hey, gbèsè dé o.
Baby, káàdì rẹ̀ bá mi sí.
Káàdì mi?
Káàdì rẹ̀.
Mo ní 1,000 bá wọn send mi.
1,000. Hello sir.
Ẹ fẹ́ rí wèrè.
Àfi wàá ní kó fi láyé pé tọ́pọ̀ wáyé rí ajé.
Okay, sir. All right, ẹ má bínú, ẹ má bínú, sir. Yes, sir.
You want to see crazy?
Oh.
Okay. Ah. Oh. Ah, babe.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wọn ò dúpẹ́ ni?
Báwo ló máa ṣe káàdì 1K sí inú ẹ? Káàdì 1K. Kí ló ṣe ní 4K?
Ó tún ti sẹ́
Kí ló ṣe ní 3K? Kí ló ṣe ní 5K?
Ta ni daddy ní tó fẹ́ pè tí màá fi ṣe káàdì 3,000, 4,000 fún wọn? Kí ló ṣẹlẹ̀?
Nílẹ̀ ni wọ́n nà ṣé ó pọ̀
Ìgbà tó wá jẹ́ yín lọ, mo ṣe káàdì 1,000 fún wọn kó fẹ́ fi máa kọ́. Kí ló wà ń bẹ̀ náà?
Ó ṣe máa ṣe káàdì 1K.
Is it too small?
Òun wà ní mi.
Kò small ni. Ojú gan tí mi gan báyìí sọ pé káàdì 1K ló ṣe. Láì pé mi ni mo ṣe lọ́wọ́ ara mi, wọ́n ló tún ṣe tó jọ́kọ mi nìyẹn, ó lọ́ ṣe káàdì 1K.
Ta lọ́kọ ẹ?
Ẹyẹ ni mí.
Ta ni mo jẹ́ tí màá fi máa ṣe káàdì 3,000?
Ta ló jẹ́?
Hello.
Ta ni mo jẹ́ tó fi ń bínú sí 1K?
Ta ló jẹ́ tó yẹ máa ṣe káàdì 1K?
Sọmọ bí mo ṣe tó ni.
Ojú tì mí ni bí mo yẹ gbọ́ pé káàdì 1K ló ṣe.
Ojú ń tiẹ̀ wo dẹ̀ ní 1K yẹn lọ́wọ́.
Section ìpè láwà báyìí.
Ojú ń tiẹ̀ ó dẹ̀ ní 1K yẹn lọ́wọ́. Àwọn náà ta ṣe káàdì 1,000 fún tó yẹ kó rọra dúpẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Tó bá easy, yẹ káwọn náà ní káàdì yẹn lórí fóònù náà. Wọ́n ti tẹ̀ tí mo ṣe káàdì 1,000 fún èèyàn mélòó ló fẹ́ pè? Wọ́n lè ṣe data, wọ́n tún lè pè yàn lórí káàdì 1,000 yẹn gan.
À ń kan mí o.
Àkúránì tí mo gbò yẹn wò kó yẹ kémi jẹun jàre.
Babe, òfin mi lẹ́jà nǹkan tó ṣe yóò make sense, mo dẹ̀ ń bẹ sọ́sọ́ tún ló fẹ́ jẹun.
Ẹ sí òfò.
Ṣé oúnjẹ ló wà nílẹ̀ yìí?
Ó ti ń di wáìnì òun, káàdì ló ní kí wọ́n ṣe fún daddy.
Wàá ṣe oní 5K náà, oní 5K.
Ṣé wọ́n lè yọ 5K lákàntì ẹ̀?
Mi ní ni náà.
Ṣé wọ́n lè yọ 5K?
Mo ní mi ò ní.
O dẹ̀ ní o ní 5K, o dẹ̀ sọ fún yàn kan tó ní 1K pé kò try tó.
Ọmọ olè.
Ó try.
Kí lè fi hàn pé náà ẹ máa sọ pé bí mo ṣe jẹ́, báwo ni mo ṣe jẹ́? Are you not manage ni? Oúnjẹ tó gbé wá gan, ẹran mélòó ló wà lórí ẹ̀?
Wọ́n fojú burúkú mi o.
Ẹran kan.
Ẹran kan. Ṣé mo wà ókè ló yẹ kí n máa fẹ́ ẹran kan jẹun? Kí ló ń bá mi sọ?
Mo rí ọkàn ẹ̀jọ̀ ẹ lọ.
Kò wá sẹ́ẹ̀dì 5K sí ìlú ẹ̀ tí wà ó ti di pé kinní.
Ó ti di pé kinní. Ọjà fún mi ní 1K yẹn padà.
Mi ò ní gbà yẹn.
Ó tún ti sẹ́.
Wàá wá jáde fún mi ní 1K yẹn.
Mi ò ní.
Kó lè tẹ́sí bank 78, kó lè fi káàdì sórí ẹ̀.
Wèrè ti ṣẹlẹ̀.
Mi ìfẹ́ wàhálà.
1K tó fi ṣe káàdì sí daddy tí o tún fẹ́ gbà padà lọ́wọ́ mi.
Dá 1K yẹn padà fún mi tó bá easy. Send ẹ̀ fún mi. Ṣí àpò ẹ̀ kó send 1K yẹn fún mi.
Lójú ẹ̀ ò ní fọ́ o.
Ṣí àpò ẹ̀ kó send 1K yẹn fún mi. Káàdì yẹn tí wọ́n lè dúpẹ́ 1K, báwo ló yẹ dúpẹ́ 5K?
Okay, just one tó tó tó. Oh, ṣé mo lówó lákàntì ni mo ní kó máa ṣe 5K sí daddy mi lówó kankan lákàntì.
Tó bá ní 1K lákàntì, download carding. Tó bá ti download carding, kó fi Ibro ṣe invite code ẹ, wọ́n máa fún ẹ ní 3,000 instantly. Wàá dẹ̀ yọ 1K tèmi fún mi bẹ́ẹ̀.
Òní wà láyé ẹ o.
Fi Ibro ṣe invite code ẹ. Òun nìyẹn, wọ́n ti fún ẹ 3K. Ó yá, withdraw ẹ, withdraw ẹ, withdraw ẹ. Ó yá, bá mi send 1K yẹn.
Tiẹ̀ ní sùn pé ṣé wá sí èsì kó fẹ́ gba 1K yẹn?
Ṣí àpò ẹ̀ kó tẹ 1K yẹn fún mi, Tẹ́sí Bank 78.
It's okay.
Gbogbo ọ̀nà yẹn ń ṣe báyìí ná.
Ṣí àpò ẹ̀, kọ́kọ́ dá 1K yẹn padà ná.
Kí n dá 1K padà?
Dá padà, Tẹ́sí Bank 78.
Màá dẹ̀ dá padà fún ẹ, màá dẹ̀ gbà.
Màá gbà.
Wọ́n ti máa ṣe ìkà fún ẹ lọ́wọ́ yìí.
Ayé ẹlẹ́ni pé mi ní dáná fún ẹni lé mọ́.
Ṣíná ebi dẹ̀jọ́ máa pa wá, má dáná. Ó yá, send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi.
Wo àwọn nǹkan mi. Ọ̀gbẹ́ni.
78 lòun mo send ẹ̀ sí òun nìyẹn.
Mo ti rí 1K yẹn, ó ti wọlé. 2K tó kù yẹn, ó yá, fi ra káàdì fún daddy.
Ó yẹ kó lè ní kí n fi ra káàdì, owó wúwo ló máa wà lọ́wọ́ ti tèmi, mi ò ra káàdì kankan, 1K tó ṣe fún daddy yẹn náà ti tó. Kò dẹ̀.
Ìgbà tí wọ́n mọ̀ pé 1K yẹn ti tó, kí ló tó ń complain tẹ́lẹ̀?
Ó mọ̀ pé tọ̀dọ̀ ẹ ló ti wá.
Ṣí àpò ẹ kó dẹ̀ ra káàdì 2K fún daddy.
Ìyàwó èèyàn mélòó daddy fẹ́ pè?
O ti mọ̀ pé èèyàn mélòó ni daddy fẹ́ pè?
Yes, tó bá yẹ kó látọ̀dọ̀ ti tèmi nìyẹn, iye tó bá yẹ 1K yẹn gan mo ṣe, it's okay for me, but from you it's not polite.
Kò polite.
Kò wà polite.
Ọ̀hún kúrò jàre, jẹ́ kí mi jẹun.
Sísè náà fi play.
Máa ló wá ṣẹlẹ̀.
Fún mi lọ́wọ́, mo fẹ́ lọ sọ́jà.
Tó bá tiẹ̀ ní púpọ̀ lọ́wọ́ gan, má máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó pọ̀ lọ́wọ́ ẹ̀, because bó bá ṣe pọ̀ lọ́wọ́ ẹ̀ sí náà lọ́ ṣe máa gbé bùkátà wá bá ẹ sí.
Mo já ọ ni.
O ti gbọ́?
Mo fẹ́ lọ sọ́jà.
Ẹ̀hẹ́n, tí mo ṣe fún wọn yẹn náà díẹ̀ náà ni àwọn náà máa manage ẹ̀, káwọn náà dẹ̀ máa manage tiwa lọ́nbì.
O ti gbọ́? It's okay, it's okay. Ó yá, lọ múra. Tó bá ti ń lọ, màá send owó sí ẹ. Jẹ́ kí èmi gbóúnjẹ lọ sórí table kí n lọ jẹun. O gbọ́?
Ebi ti fẹ́ lu ayé wọn fọ́, ebi ti yà wọ́n ní wèrè, frustration ti fẹ́ bà ayé wọn jẹ́.